إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أرجو فولوبا أترى عليكم إكلوبا أترى جنجة لوبا fún aṣíwájú ọ̀dá annabi sallallahu alaihi wasallam àti àwọn aráalé annabi sallallahu alaihi wasallam àtàwọn sahaba ẹ̀ àti gbogbo olùjọ́sìn fún Ọlọ́run Ọba pẹ̀lú ìlànà annabi sallallahu alaihi wasallam títí di ọjọ́ gbọdọ̀ qiyama. Naam, eléyìí tí à ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ nítorí pé à ń bálàyé lọ lórí ẹ̀, òun náà ni àlàyé nípa ìròrí àwọn onísúfí, alfikru súfì, ìròrí súfí nínú òṣùwọ̀n ṣẹ̀ríà. Òun náà nìkan tí a ń gbé yẹ̀wò. Àwọn onísúfí ní ǹjẹ́ ó bá ìròrí sallallahu alaihi wasallam sí mu àbí ó yapa sí àwọn ìròrí yìí? Òun náà nìkan tí a ń gbìyànjú àti gbéyẹ̀wò lọ kálíbà mọ irú ìhàwó lákọ sí àwọn onísúfí, kí ni ó gbọ́dọ̀ jẹ́ àdìsọ́kàn wa nípa àtasawuf, Ìmọ̀rin ojú ọ̀nà súfí láti fi ṣe Islam, kí la gbọ́dọ̀ ní àdìsọ́kàn nípa ìlànà yìí àti àwọn tí ó ń rin ojú ọ̀nà náà. Àìlè báyìí ló fà ló jẹ́ pé à ń ṣe àgbéyẹ̀wò ìròrí àwọn onísúfí níbàámu sí kìtàbà àti sunna. Ibi tá a wá bá àlàyé dé, òun náà ni talabul janna, talabul jannati wal firaru minan nar. Kí ni ìròrí àwọn onísúfí nípa ìmọ̀ wá àlìjánná àti ìmọ̀ sá fún wíwọ̀ iná? Kí ni nǹkan tí àwọn onísúfí, kí ni nǹkan tó jẹ́ ìròrí wọn nípa eléyìí báyìí?
Àti pé kí ni ìròrí àwọn tí wọ́n ń tẹ̀lé ìlànà kitab àti sunna, ìlànà Qur'an àti sunna nabi sallallahu alaihi wa sallam nípa talabul jannati wal firaru minan nar, wíwá aljanna àti sísá fún iná. So ní nǹkan tí a ń gbéyẹ̀wò lọ. So wá ti mú àwọn ẹ̀rí wá látọ̀dọ̀ àwọn àgbàfà ìlànà sófé nípa àdìsọ́kàn àwọn onísófé lórí pé ìmọ̀ wá àlìjánà àti ìmọ̀ sá fún ìyà náà. Àti mú ọ̀rọ̀ Al-Kulabahi àti ọ̀rọ̀ Rabi'a Al-Adawiyya, àti mú ọ̀rọ̀ àwọn méjèèjì wá láti jẹ́ kí a mọ̀ kí ni ìròrí tí àwọn onísúfí tí wọ́n ní nípa wíwá àlìjánnà àti sísá fún iná. Bákan náà mẹ́rin wá látinú kìtàbà àti súnnà nǹkan tí Ọlọ́run bá àlékẹ́lá ń pèpè sí, nǹkan tí Ànábì sallallahu alaihi wasallam tó ń pè wá sí nípa irú ìròrí sísá fún wíwá àlìjánnà àti sísá fún iná. So ibi tí a dúró sí òun náà ni hadith anabi sallallahu alayhi wa sallam, eléyìí tí anabi sallallahu alayhi wa sallam tó bi kánú àwọn alárúbá ọkọ léèrè nípa pípé tí ó bá ń kírun, tó bá ń ṣe àdúà, kí ni nǹkan tí, àbí tó bá ń ṣàdúà, kí ni nǹkan tí ó máa ń bẹ lọ́wọ́ ọba lé lórí. So Lárúbáwá yìí wọ́n ń sọ fún anabi sallallahu alayhi wa sallam pé gbà tó ń rí pé òun ò mọ àdúrà ṣe bí ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam, tó sì mọ̀ pé òun ò mọ àdúrà ṣe bí Mu'adh bin Jabal radiyallahu anhu, ẹnu nǹkan tí òun máa ń ṣe ń tòun láti fi bẹ lọ́wọ́ ọba ó ní pé òun máa ń bẹ lọ́wọ́ ọba kọ́lọ́wọ́ ọba àlekẹ́lá kó fi òun wà Jánnà, òun sì máa ń wá sọ ra lọ́dọ̀ lọ́wọ́ ọba kó mi kọ́lọ́wọ́ ọba àlekẹ́lá kó fi òun sí inú yàrá. Anabi sallallahu alaihi wasallam wá sọ fún Lárúbáwá òkè pé hawlaha nudandin, eŋti ó sọ pé òun ṣe yìí, òun gan gbogbo àdúrà tiwa náà, àwa tó ń rò pa màdúrà ṣe jù ọ lọ yìí, gbogbo àdúrà tiwa náà kò jáde níbi eŋti wọn náà ń bẹ lọ́wọ́ bá rẹ̀ yìí. Gbogbo àdúrà táwa náà ń ṣe ibi tó ń rọ kiri ká lélẹ́yìí, à ń bẹ lọ́wọ́ bá àlìjánnà, àti ń wá sọ lọ́dọ̀ lọ́wọ́ bá kó ń bí náà ni. Anabi sallallahu alaihi wasallam sọ fún Lárúbáwá kò yí bẹ́ẹ̀ pé hawlaha nudandin, nǹkan tó sọ yìí òun náà nìkan tí àwa náà tí à ń rọ kiri ká lórí ẹ̀, tá à ń bẹ lọ́wọ́ ba lórí ẹ̀, kò yí báyìí nísìnyí. Sọ wípé à ń bẹ lọ́wọ́ ba kọ́lọ́ba lè kílápẹ́ fún wa lẹ́jẹ̀nnà, àdé ń bẹ lọ́wọ́ ba kó sọ wa kó níbi ìyá náà. Tábà wá wò báyìí, idha kana ar-rasulu sallallahu alaihi wasallam, tó bá jẹ́ pé ànábì Ọlọ́run ba, òjíṣẹ́ Ọlọ́run ba, yudandinu bi du'ahi hawla aljanna, tó bá jẹ́ sí pé bí ànábì Ọlọ́run bá ṣe tó yìí àti bí ipò rẹ̀ ṣe tó lọ́dọ̀ Ọlọ́run bá yìí, tó bá jẹ́ pé àdúrà tó ń gán ṣe, gbogbo àdúrà rẹ̀ ó fi ń rọ kiri ká, àdúrà rẹ̀ ó jáde kúrò níbi ìwà àlìjẹ́nà Ọlọ́run bá, òun gan fúnra ẹ̀ yudandinu bi du'aihi hawla aljanna, gbogbo àdúrà rẹ̀ tí ń ṣe pátápátá ó fi ń bẹ lọ́wọ́ bá àlìjẹ́nà ni. Gbogbo ohun tí àdúrà yẹn tó ń dá tí ó máa rò wípé a lè rí èèyàn kan, ìbáàjọ́kùnrin ni ìbáàjọ́bìnrin ni, tí ó péjú ànábì sallallahu alaihi wasallam lọ bí. Ṣé èèyàn kan tí ó nílàákàyè wípé ẹnìkan ń bẹ àwọn èèyàn tó pé lẹ́dàá tó sì pé lọ́dọ̀ Ọlọ́run Ọba níládàá tó bá yẹ pé gbogbo wa bá gbọ́ yé bẹ́ẹ̀ yìí pé kò sẹ́nì kankan Tí ó pé tó ànábì sallallahu alaihi wasallam, tí ó fi wá jẹ́ wípé irú ẹni ọ̀hún wà ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni wípé òun ti kọjá ẹni tí ó máa bẹ lọ́wọ́ ọba pé kọ́lọ́wọ́ ọba lè kíra kó fóun lálìjánnà ibi tó ń pé dé, àbóhun ti kọjá pé kóun máa bẹ lọ́wọ́ ọba kó sọ̀hún kó ń bi ìyá náà ibi tó ń pé dé. Kò yẹ báyìí nísìnyí. So tó bá yẹ pé kò sẹ́nìkan tí ó rò pé nìkan ń bẹ tó péjú ànábì lọ tí ó derúpò yìí, a jẹ́ sí pé gbogbo ẹnikẹ́ni tí bá ti ń ṣerú nǹkan báyìí, irúfẹ́ ẹni báyìí, ìlànà ṣetán lórin, kò ní ìlànà tí ànábì sallallahu alaihi wasallam yẹn. Torí pé ìlànà tí ànábì sallallahu alaihi wasallam ni pé ànábì gan bó ṣe ga tó, dípò rẹ̀ ṣe tó lọ́dọ̀ Ọlọ́run ọba, bọ́lọ́run ọba ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, ànábì ò yẹ kò gbò tí tó fi kú lẹ́ni tí ń bẹ lọ́wọ́ ọba kọ́lọ́ba àlékà kó fi òun sínú àlìjẹ́nnà, tí sì ń wá sọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba kó sọ̀n kú mi yànnà. Kò ní báyìí nísìnyí. So báwo wá lẹ́nìkan ṣe wá sọ wípé òun sin Ọlọ́run ọba, òun pe Ọlọ́run ọba, òun dẹ̀ ń sìn la tama'an fi jannatihi wala khawfan min nari, ní ẹni tó pa sófo kú omi wípé òun ò níran kan pé òun fẹ́ wà àlìjẹ́nà Ọlọ́run ọba, òun ò sì bẹ̀rù ìyà náà Ọlọ́run ọba, òun kàn ń sin Ọlọ́run ọba, òun kàn ń bẹ Ọlọ́run ọba nítorí pé Ọlọ́run ọba àlékẹ́lá tó sìn, Ọlọ́run ọba àlékẹ́lá tó bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba tó képe ni. Kì í ṣe pé òun fi ń wá, òun fi ń sojú kòkòrò pé òun fẹ́ wà àlìjẹ́nà, òun dẹ̀ fi ń bẹ̀rù pé kóun má bàa wọná. Sòtá léwu ẹni báyìí tó lè pé ju ànábì lọ débi wípé òun ó derú pò yìí, nígbà tó pa ànábì sallallahu alaihi wasallam bó ṣe pé tó, tí ò sẹ́nìkan tó pé jù lọ́nà àwọn ẹ̀dá, òun gan fúnra ẹ̀ ò jáde kúrò lábẹ́ pé kó máa bẹ lọ́wọ́ bá àlùjánnà, kó máa bẹ lọ́wọ́ bá kú bí yaná. Naam, eléyìí báyìí lọ́fà ló fi jẹ́ sí pé irú ìṣesí yìí, eléyìí tó pa àwọn onísúfí tí wọ́n gbìyànjú àti fi rinlẹ̀ yìí, ìṣesí pé ká máa sin lọ́wọ́ ọba mujarradatan ani tam'i wal khawf, ká máa sin lọ́wọ́ ọba lẹ́ni tí ó bọ́pá bọ́sẹ̀ kúrò ń bi ìmọ̀ràn kan àlìjẹ́nà Ọlọ́run ọba àbí ìmọ̀ páyà náà Ọlọ́run ọba, pé káka máa sin lọ́wọ́ ọba lẹ́ni tó yẹ pé a bọ́ra lẹ̀ kúrò ń bi ìmọ̀ wà àlìjẹ́nà àbí a máa sin lọ́wọ́ ọba nítorí pé à ń bẹ̀rù náà. Eléyìí táwọn oníṣúfì ń gbìyànjú láti fi rinlẹ̀ yẹn, oríṣiríṣi àdánwò lọ́fà sí sínú ìgbésí ayé àwọn mùsùlùmí. Oríṣiríṣi àdánwò ló fà sínú ìgbésí ayé àwọn mùsùlùmí. Kálá ń sin lọ́wọ́ ba wípé a sì pa sófo nínú àníyàn wa kó n bí pé à ń wá àlìjánnà àbí pé à ń bẹ̀rù ya Ọlọ́run ba nínú náà. Kò ní báyìí nísìnyí, àdánwò tó pọ̀ ló dálẹ̀ sínú ìgbésí ayé àwọn èèyàn, nínú ìgbésí ayé àwọn mùsùlùmí. Torí pé àwọn oníṣúfì ẹ̀mí yìí ṣàlàyé, àwọn gbà yí pé kálá ń sin Ọlọ́run ọba nítorí pé àwọn wá àlìjánnà àbí à ń wá àbí à ń sọ à ń bẹ̀rù pé kọ́lọ́ọ̀bá lè kákó má fi wá sínú náà. Wọ́n gbà yí pé eléyìí báyìí ó tako ikhlas, ó tako pé à ń ṣe ìbáàdà nítorí tọ́lọ́run ọba nìkan, nǹkan míì tó ti kún tọ́lọ́run ọba nínú àníyàn wa nìyẹn. Àgbọ́yé burúkú lélẹ́yìí. Kí ni nǹkan tí eléyìí báyìí fà? Mo ní eléyìí báyìí fà àdánwò tó tóbi, ká sọ pé ká máa sin Ọlọ́run ọba láì níran kàlìjẹ́nà Ọlọ́run ọba, pé ẹ kà máa sin Ọlọ́run ọba láì wá àlìjẹ́nà láì bẹ̀rù yaná. Ó fa àdánwò tó tóbi sínú ìgbésí ayé àwọn èèyàn. Àdánwò tó fà òun náà ni pé àwọn onísúfí látara kínní yìí wọ́n gbìyànjú láti lọ síbi gọ́yà kan, láti lọ síbi ìpele kan tó ga. Ìpele yẹn nínú ìbáàdà òun ni kíni o, alqawlu bilfana'i fi rabb. Ó bá wọn lọ síbi pé ká ní èèyàn fẹ́ tán sọ́lọ̀ lọ́rùn, pé kàn máa sin lọ́wọ́ bá torí pé ó fẹ́ ṣe faná'ù, alfaná'ù fi rabb, ó kàn fẹ́ tán sínú Ọlọ́run ọba, kéde pọ̀ ń wá àlìjẹ́nà Ọlọ́run ọba, kéde pọ̀ ń wá ní Ọlọ́run ọba, ó kàn fẹ́ tán sí inú Ọlọ́run ọba ni alfaná'ù fi rabb. Eléyìí báyìí nínú àkídà àwọn onísúfí ló wà. In tó sì fà á òun náà ni ká sọ yí pé a máa ṣe lọ́wọ́ bá mujarradatan anil khawfi wat tam'i, kúrò níbi pé ká pa sófo níbi ìbáàdà wa, ká pa sófo kúrò níbi pé àwọn àlìjẹ́nà àbá ń wá iná àbí à ń sá fún iná. Kọjá pé yín tó fà á tá a fi ń sin lọ́wọ́ bá ni pé a fẹ́ tán sí Ọlọ́run bá lọ́rùn, a kàn fẹ́ ta tán sí Ọlọ́run bá lọ́rùn ni, a fẹ́ tán sínú Ọlọ́run bá. Alfana'u fi rabb olódálẹ̀. So eléyìí báyìí òun ló mú wọn lọ síbi nǹkan kan tá à ń pè ní aljazbu.
Ó mú wọn lọ síbi nǹkan tá ń pè ní kíni o, aljazbu. Ó sì mú wọn lọ síbi nǹkan tá ń pè ní alhulul. Ká sọ wípé èèyàn ń sin Ọlọ́run Ọba débi wípé Ọlọ́run Ọba wa kó sínú yẹn. Ẹ́ ó bá wọn débi nǹkan tá ń pè ní alhulul waljazb, pé ẹni tó bá sin Ọlọ́run Ọba pẹ̀lú ìlànà àwọn onísúfì yìí, tí ò wá àlìjẹ́nà, tí ò wá ná, àmì tí ò wá àlìjẹ́nà, tí ò sì bẹ̀rù ná, irú nǹkan tí ó ṣẹlẹ̀ sẹ́ni yẹn ni pé hulul ó ṣẹlẹ̀ sí Ọlọ́run Ọba àlékẹ́lá ó máa gbénú èèyàn báyìí, Ọlọ́run Ọba àlékẹ́lá ó kó sí lára. Kò yí báyìí nísìnyí. So ó bá wọn débi alqawlu bil hulul. Níparí ó wá bá wọn débi wahdatul wujud, wípé kéèyàn bá wá dé gọ́ọ̀yà kan, èèyàn padà wá lẹ́yìn tó bá kó ń bi gọ́ọ̀yà, tó bá kó ń bi ìpele alhulul, yóò bá débi ìpele wahdatul wujud. Wahdatul wujud tó burú ju alhulul lọ. Àti kéní àti kejì kúfùrù ni tó clear, àti hulul àti wahdatul wujud kúfùrù tó clear ni. Alákọ̀ọ́kọ́ ni pé ká sọ pé Ọlọ́run bá kó sínú ẹ̀dá. Ẹlẹ́ẹ̀kejì ni ká gbà yí pé Ọlọ́run ọba ò tiẹ̀, ó tiẹ̀ tó ti kó ní kọ́ Ọlọ́run ọba kó sínú ẹ̀dá báyìí, ẹ̀dá òun gẹ́gẹ́, òun gẹ́gẹ́ lọ́lọ́run. Torí pé tí alákọ̀ọ́kọ́ òun Ọlọ́run ọba kó sínú ẹ̀dá yẹn, wọ́n gbà pé ẹ̀dá yẹn ń bẹ, àmọ́ Ọlọ́run ọba àlékẹ́lá ń bẹ nínú ẹ̀. Àwọn méjèèjì wọ́n ti di nǹkan kan náà. Ọlọ́run ọba àlékẹ́lá wà nú ẹ̀dá yẹn, àkíkọ̀ ẹ̀dá yẹn ń bẹ, àkíkọ̀ Ọlọ́run ọba náà tó ń bẹ nú ẹ̀. Ṣùgbọ́n wahdatul wujud ni pé ó tiẹ̀ ti wá kúrò ní pé ẹ̀dá ń bẹ, Ọlọ́run ọba ń bẹ mọ́, àtọ́lọ́run ọba àtẹ̀dá yẹn nǹkan kan náà ni wọ́n. Kò sí pé ẹ̀dá ń bẹ lọ́tọ̀, Ọlọ́run ọba wá kó sínú ẹ̀ mọ́, ẹ̀dá òun gangan lọ́lọ́run, Ọlọ́run gangan lẹ̀dá yẹn. A máa wá rí ẹni yẹn sí rí tọ́lọ́run ọba, a máa rí ẹ̀dá yẹn ní rí Ọlọ́run. Òun náà ń pè ní wahdatul wujud. Eléyìí báyìí ni ó mú wa lọ síbi ìpele kí ni àwọn ní kí ni à ń pè ní alhulul, àti wípé kí ni ẹ̀rí tó fẹ́ fi hàn wá, kí ni tó fẹ́ fi rinlẹ̀ fún wa wípé àwọn onísúfí wọ́n ní ìgbàgbọ́ sí nǹkan tá à ń pè ní alhulul. Ẹgẹ́ bá ṣe mẹ́rin wá látọ̀dọ̀ àwọn àgbààfà àwọn onísúfí, tí ò sí onísúfí kan tó yẹ pé ó kéwú tó ń rìn lànà súfí tí ó dì náà wípé wọn mọ àwọn eléyẹ bí àgbààfà ní ìlànà súfí. Ẹgẹ́ mo sì máa ń tẹnu mọ́. Àmọ́ síwájú ká tó lọ sí ibẹ̀ yẹn, a ti ṣáájú kà fún wa nínú ẹgbà wá kan tí wọ́n gbà wá nínú tan Rabi'a al-Adawiya, Rabi'atu al-Adawiya, wípé Rabi'atu al-Adawiya ó kẹta èrò, ó jẹ́ni tó ń sàárẹ̀, tó yẹ pé àwọn apá kan àwọn onísúfí ẹ́ so wọ́n wá lọ sí àbẹ̀wò rẹ̀. So tí Rabi'a yìí wá ń ṣàlàyé fún wọn wípé nǹkan tó fà á tó ń fi ń sàárẹ̀, sábàbí tó fà á tó ń fi ń sàárẹ̀ ni wípé ọkàn òun ó fà sí àlìjẹ́nnà, ọkàn òun ní mẹ́ìlú, ọkàn òun ní ìgúnrí lọ síbi ìwà àlìjẹ́nnà. Kò yé báyìí nísìnyí. So òun lọ́fà tọ́lọ́wọ́ bá àlìká ń fìyà jẹun. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ arábìnrin Rabi'a yìí al-Adawiyya yìí, Rabi'atu al-Adawiyya yìí, ẹ jẹ́ bi léèrè wípé níbo ni ó ti rí wípé Ọlọ́run ọba àlékè ọlá ń kọ́ o, Ọlọ́run ọba ń jowú òun, àti pé níbo ló ti rí wípé ọmọ Ọlọ́run ọba àlékè ọlá nífẹ̀ẹ́ òun débi wípé Ọlọ́run ọba àlékè ọlá fi ń fìyà jẹ òun nítorí pé òun hùwà tí Ọlọ́run ọba àlékè ọlá ọ̀fẹ́, wípé òun ọkàn òun lọ síbi àlìjẹ́nà. Níbo ló ti rí wípé báwo ló ṣe mọ̀ pé ẹni eré lòun lọ́dọ̀ Ọlọ́run ọba, tọ́lọ́run ọba àlékẹ́lá fi wá ń jowú lé òun lórí gẹ́gẹ́ bí ẹni eré nígbà tẹ́ni eré ṣe ń tọ́lọ́run ọba àlékẹ́lá ọ̀fẹ́, tọ́lọ́run ọba àlékẹ́lá fi ń fìyà jẹun lórí nǹkan tó ń ṣe yẹn, pé tó pé ìjẹ́ni eré tóun jẹ́ni eré yẹn lọ́lọ́run ọba àlékẹ́lá fi ń jowú òun pé á kò ní jẹ́ kọjẹ́ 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 pé rú ẹ ibi tó sin lọ́wọ́ ọba dé yìí ló tún wá máa lọ́kàn ló tún wá máa ní ìgbórí lọ síbi pé òun wá àlìjẹ́nà, lọ́kàn yóò tó wá máa fà síbi àlìjẹ́nà. Báwo ni Rọ́bíà, báwo ló ṣe mọ̀ pé ní eré lòun lọ́dọ̀ Ọlọ́run ọba? Báwo ló ṣe mọ̀ pé Ọlọ́run ọba àlékẹ́lá gba àwọn pẹ́pẹ́ fúrú òun tóun ṣe síwájú Ọlọ́run ọba tó fi wá di pé Ọlọ́run ọba àlékẹ́lá ń jowú ẹ̀ ibi tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ dé, Ọlọ́run bá àlékẹ́lá wá ń jowú ẹ̀ nítorí bẹ́ẹ̀ Ọlọ́run bá àlékẹ́lá fa rẹ̀ kan nítorí pé ẹ̀mí rẹ̀ fà sí àlìjẹ́nà. Tó yìí yẹ sí pé àyà Kùránì jẹ́ kó yé wa wípé àwọn tó jẹ́ múmìnì gan, àwọn tó jẹ́ múmìnì tọ́lọ́run bá àlékẹ́lá yọ́nú sí, wọn kì í jẹ́ ẹni tó máa ń nífọ̀kànbalẹ̀ wípé ẹni Ọlọ́run bá làwọn. Wọn kì í jẹ́ ẹni tó máa ń nífọ̀kànbalẹ̀ pọ́lọ́run bá àlékẹ́lá gba sí àwọn lọ́wọ́ àwọn. Wọ́n máa ń ṣe gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, wọ́n wà láàárín wọ́n pé wọ́n ń páyà pé hey, sọ́lọ́run bá àlékẹ́lá sì gbà báyìí. Wọ́n sì wà ní àárín pé wọ́n ń ran kan pé tó Ọlọ́run bá tọ́ bá gbà lọ́wọ́ wa, à ń ran kan pé ìwọ Ọlọ́run bá àlékẹ́lá san wá lẹ́san lórí ẹ̀. Múmi ni ó máa wà láàárín pé à ń bẹ̀rù pé hey, àmọ́ ibi tọ́rọ̀ wọ́n já sí lọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo eléyìí tá à ń ṣe yìí, àmọ́ bọ́yọ́ ọba òṣùwọ̀n tọ́lọ́run ọba mu, àmọ́ bọ́yọ́ Ọlọ́run ọba tẹ́wọ́ gbà àbí Ọlọ́run ọba ò tẹ́wọ́ gbà. Tọ̀ àti ìran kan pé tó wo bá ṣe ń ṣe yìí, bá ṣe mọ̀ ṣe mọ̀ yìí náà, àárín kan pé kọ́lọ́run ọba àlekẹ́lá gbà lọ́wọ́ wa. A máa ran kan, a sì máa páyà ní ẹ̀mí wa ò ní balẹ̀ pé nǹkan òun ó ti wọlé lọ́dọ̀ Ọlọ́run ọba. Táàbí wa máa pera wa ní ẹni Ọlọ́run, tá máa pera wa ní wòlíì, tá máa wọ agbádá ńláńlá, tó máa kóṣẹ́ ńláńlá sí, tá máa bọ̀ sílẹ̀ ọmọ ọ̀rọ̀ kò yẹ báyìí nísìnyí, táwọn èèyàn máa wá ṣẹrú sí wa, tá máa wá mú àwọn èèyàn lẹ́rú lábẹ́ pé ẹni Ọlọ́run ọba náà ni wá, tá máa ranjú wọn, tá máa wòkè bí omi gbóná. Gbogbo àwọn eléyìí báyìí kò sínú ìròyìn àwọn mùmìnì. Gbàtọ́wọ́ bá lè kẹ́lá ròyìn àwọn mùmìnì nínú Suratul Mu'minun àyà 57 sí 61, Ọlọ́run ní innal ladhina hum min khashyati rabbihim mushfiqun. Ọlọ́run bá ní àwọn tó jẹ́ mùmìnì, Ọlọ́run bá lè kẹ́lá ní àwọn wọ̀nyí, àwọn lọ́ni àwọn tó jẹ́ sí wípé wọ́n jẹ́ ni tí ó jẹ́ sí pé hum min khashyati rabbihim mushfiqun, wọ́n jẹ́ ni tí ó ń páyà Ọlọ́run ọba tó sì ń páyà ìyà Ọlọ́run ọba púpọ̀. Wọ́n jẹ́ ni tó yẹ pé ó ń bẹ̀rù ìyà Ọlọ́run ọba léra wọn lórí, àwọn mùmìnì nìyẹn. Ọlọ́run ọba ní innal ladhina hum min khashyati rabbihim mushfiqun, àwọn mùmìnì làwọn tó yẹ sí pé wọ́n á máa páyà ìyà Ọlọ́run ọba, wọ́n á dẹ̀ máa páyà Ọlọ́run ọba lórí ara wọn, ẹ̀mí wọn ò ní balẹ̀. Ọlọ́run ní walladhina hum bi ayati rabbihim yu'minun. Ọlọ́run ní àwọn náà tó lẹ́ni tó yẹ sí pé wọ́n á máa nígbàgbọ́ sí àwọn àmì Ọlọ́run ọba, àwọn àyà Ọlọ́run ọba, wọ́n á máa nígbàgbọ́ sí. Walladhina hum bi rabbihim la yushrikun. Ọlọ́run nínú ìròyìn àwọn mùmìnì tó ní wípé wọn kì í da orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba, wọn kì í gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fẹ́ dà, wọn kì í ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba. Walladhina yu'tuna ma ataw. Ọlọ́run ní àwọn mùmìnì tó yẹ sí pé yu'tuna ma ataw, gbogbo tí wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run ọba wọ́n máa ná, wa qulubuhum wajila, tó ń ti bẹ́ẹ̀ ẹ̀mí wọ́n tún máa gbọ̀n pé sọ́nà ọba gbà lọ́wọ́ àwọn báyìí. Ẹ̀rù bọ́lá ọba àlekí sí ròyìn àwọn mùmìnì, alladhina yu'tuna ma ataw wa qulubuhum wajila, wọ́n máa ná tọ́lọ́wọ́ ọba àlékẹ́lá ní kán ná lójú ọ̀nà tọ́lọ́wọ́ ọba àlékẹ́lá ní kán gbà ná àti májẹ̀mú tọ́lọ́wọ́ ọba ní kán fi ná, tó ń ti bẹ́ẹ̀ ẹ̀mí wọn ò tún ní balẹ̀ wípé àwọn ti ṣe nǹkan kan síwájú Ọlọ́run ọba tọ́lọ́wọ́ ọba tẹ́wọ́ gbà. Walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajila annahum ila rabbihim raji'un. Ìjọ máa bà wọ́n lẹ́rù ni pé ọ̀dọ̀ Ọlọ́run ọba la máa padà sí, tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba kí la mọ̀ tá a fẹ́ bá wájú Ọlọ́run ọba báyìí, kí la mọ̀ tá a bá pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní báwọn mùmínì ṣe rí nìyẹn. Ulaika yusari'una fil khayrat wa hum laha sabiqun. Ọlọ́run ọba láwọn wọ̀nyí ló yẹ pé wọ́n máa ń sá eré, wọ́n máa ń sáré ìje, wọ́n á máa sáré lọ síbi àwọn iṣẹ́ olóore, wọ́n máa sáré ṣe, wa hum laha sabiqun. Àwọn wọ̀nyí ni wọ́n máa sáré ni lọ síbi pé báwọn làwọn wọ́n máa gbìyànjú síbi tí olóore, wọ́n sì máa sáré sí àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní fàjọ, wọ́n sì ní ṣe kíni, wọ́n ní ra iṣẹ́ olóore kankan láre. Ọlọ́lá àwọn mùmínì gidi nìyẹn. Ẹ wo ìgbà tọ́lọ́ ọba àlekẹ́ lọ́rùn ìyá àwọn mùmínì. Nínú ìròyìn tọ́lọ́ ọba àlekẹ́ fi ròyìn pé walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajila. Àwọn mùmínì tó yẹ pé wọ́n máa ná sójú ọ̀nà Ọlọ́run Ọba, ntọ́lọ́run Ọba ní kí wọ́n ná, ntí wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run Ọba wọ́n ná pẹ̀lú májẹ̀mú tọ́lọ́run Ọba ní kágbà náà ni wọ́n fi máa ná, tó ń ti bẹ́ẹ̀ qulubuhum wajila, ẹ̀mí wọ́n máa gbọ̀n. Eléyìí báyìí ó ti yàtọ̀ sí ìròyìn bá a ṣe ń rí àwọn èèyàn lónìí. Àwọn èèyàn máa gbéra wọn kalẹ̀ nígbéra kalẹ̀ pé ẹni Ọlọ́run làwọn, ẹ máa gbé sọ̀rọ̀ yín wá bá wọn. Wọ́n máa sọ fún yín pé àwa máa bá yín, àwa Àwọn ò gbọ́dọ̀ bẹ́ lọ́wọ́ ọba lórí nǹkan ẹ̀kọ́ lọ́wọ́ ọba mọ́ fún wa, àti pé bọ́lọ́wọ́ ọba àlékẹ́lá bá tiẹ̀ lówó fún wa ní nǹkan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn ó sì jagbà lọ́wọ́ rẹ̀ túláàsì. Abẹ́rùn pàwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ pé bọ́lọ́wọ́ ọba lóhùn ò bá fún wa gan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan, àwọn ó jagbà, tàbí káwọn sọ fọ́lọ́wọ́ ọba páwọn ò tiẹ̀ nídìí ẹ̀ mọ́. Ẹ̀ mọ̀ káwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ nílọrin wa yìí ni o. Eléyìí kọjá pé à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bí àdàwíyà nísìnyí, à ń sọ̀rọ̀ nípa àwọn súfì kan pé Junaid kìíní kan, àwọn tó ti pẹ́kọ́ nílọrin wa yìí, láwọn tá a jọ ń sẹ̀mí lásìkò yìí, wọ́n máa sọ báyìí, àwọn yóò tún máa hó pé masha Allah, àwọn ẹni Ọlọ́run ó níbi táwọn bàbá ṣe lọ́wọ́ bá dé, ó ní àwọn bàbá ti ṣe lọ́wọ́ bá dé bí wípé wọn ò gbọ́dọ̀ gba nǹkan tì lọ́wọ́ Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìyẹn lè báyìí burú gan o, ó burú gan. Naam. Tó bá jẹ́ sí wípé hálù àwọn mùmínún, ìṣesí àwọn mùmínì, òun náà ni pé alkhawfu da'iman, ká máa bẹ̀rù, ká máa bẹ̀rù ní gbogbo ìgbà, ká máa nífọ̀kànbalẹ̀ min Allah, ká máa bẹ̀rù Ọlọ́run Ọba, ká máa bẹ̀rù tí wọ́n bá pàdé lọ́dọ̀ Ọlọ́run Ọba, ká sì máa bẹ̀rù wípé nǹkan táwọn ń ṣe sọ́lọ́run Ọba tẹ́wọ́ gbà báyìí. Ẹ́ kódà tó ń ti pé wọ́n jẹ́ ẹni tí ń tẹ̀lé Ọlọ́run Ọba, tó ń ti wípé wọ́n ń tẹ̀lé láti Ọlọ́run Ọba, ẹ̀rù tó máa bà wọ́n wípé hè sáà máa ń tá dé bá wájú Ọlọ́run Ọba báyìí. Níbo wá ní Rọ́bíà Àdàwíyà, níbo lòun ti wá mọ̀ wípé Ọlọ́run Ọba àlékẹ́lá, Ọlọ́run Ọba ń jowú òun? Tó dé kọ́ Ọlọ́run Ọba àlékẹ́lá tó máa kó tó gbà pé Ọlọ́run Ọba ń jowú òun, ó gbà yí pé òun ti jẹ́ mùmínì gidi tọ́lọ́run Ọba àlékẹ́lá ti yọ́nú sí, gbogbo sẹ́wọ̀n Ọlọ́run Ọba ti tẹ́wọ́ gbà, lọ́lọ́run Ọba fi ń jowú òun nìyẹn. Ẹ́ nítorí pọ́kàn rẹ̀ fà síbi pé ó nífẹ̀ẹ́ àlìjẹ́nnà. Lẹ́nu ìwọ̀nba ìṣẹ́jú péréte lọ́lọ́run Ọba àlékẹ́lá wá jowú ẹ̀ débi wípé Ọlọ́run Ọba wá fi ìyà jẹ dípò Ọlọ́run Ọba àlékẹ́lá fi àárẹ̀ kan yìí. Níbo ló ti mọ̀ bẹ́ẹ̀? Kò rí báyìí nísìnyí. So ẹ̀rí pẹ́lẹ́ báyìí, ìmọ̀ sọ̀rọ̀ nípa Ọlọ́run Ọba, ìmọ̀ sọ nípa Ọlọ́run Ọba, nǹkan tí yóò nímọ̀ nípa rẹ̀ ni. Tó bá bí ọ léèrè wípé báwo ló ṣe mọ̀ pé Ọlọ́run Ọba ń jowú rẹ̀ ni, sọ́nà Ọba àlékẹ́lá lọ́sùn ẹ̀rí kalẹ̀ wípé Ọlọ́run Ọba àlékẹ́lá ń jowú rẹ̀ lórí fàárẹ̀ kan ni, àyè báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀ yí pé ntọ́lọ́run Ọba àlékẹ́lá fi ń bá ọ lò nìyẹn? O sì lè sọ fún wa wípé ó mọ̀, àbí kó fún wa lẹ́rìí pé Ọlọ́run Ọba àlékẹ́lá ló sọ ẹ̀rí kalẹ̀ o, wípé ntọ́lọ́run Ọba àlékẹ́lá fi ń bá mi lò ní pé Ọlọ́run Ọba ń jowú mi ni. Tó o bá ti rẹ́rìí kankan, a jẹ́ pé yín tó mọ̀ nípa Ọlọ́run Ọba ló ń sọ yẹn. Báwo ló ṣe mọ̀ pé Ọlọ́run Ọba àlékẹ́lá ntọ́lọ́run Ọba ń ṣe fún ọ nìyẹn? Kò yí báyìí nísìn, a sì lè mọ̀rọ̀ Ọlọ́run Ọba àfi kárí nínú tírà Ọlọ́run Ọba. So eléyìí báyìí òun ni nǹkan tí Àrọ́bíà Al-Adawiyya, inú nǹkan tí àwọn in tó wà nínú ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ lílé báyìí. Ìmọ̀ péré ẹni lẹ́ni ọlọ́ba, ìmọ̀ fi ẹ̀mí ara ẹni balẹ̀, ìmọ̀ dùn ẹni nínú, ìmọ̀ gbé ara ẹni sípò tí ó tó jáde kúrò lórí ipò tọ́lọ́run Ọba àlékẹ́lá gbé àwọn mùmínì sí, pé àwọn mùmínì á máa bẹ̀rù Ọlọ́run Ọba ni, wọn kì í fọkàn pé àwọn tí wá jẹ́ ni Ọlọ́run Ọba ẹ́, wọn kì í fọkàn balẹ̀ bẹ́ẹ̀ wípé Ọlọ́run Ọba àlékẹ́lá ò ṣe kí ni o, àwọn ti jẹ́ ni Ọlọ́run Ọba débi wípé Ọlọ́run Ọba àlékẹ́lá wá ń jowó àwọn àyè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ kò yí báyìí nísinsìnyí. So nínú àwọn kan tí àwọn onísúfí tí wọ́n ń sọ yìí. Naam, àmọ́ ní pé eléyìí báyìí yóò mú wa lọ síbi nǹkan kan nínú ìpìlẹ̀ àwọn onísúfí. Ọ̀rọ̀ kágbà yìí pé à ń sin lọ́wọ́ ọba ẹ́ wípé kálíbà ní alfana'u fi rabb, kálíbà jẹ́ nítorí pé yọ tán sí inú Ọlọ́run Ọba, ká tán sínú Ọlọ́run Ọba. Ẹ rí i pé àwọn onísúfí ní tán láwọn máa ń gbé kalẹ̀ nìyẹn, pé gbogbo àwọn ọ̀nà tán gbé kalẹ̀ kẹ́ máa fi ṣe àzíkìrì yìí àbí kẹ́ máa fi ṣe Ọlọ́run Ọba yìí, wọ́n ní nǹkan tán fẹ́ ni pé kẹ́ fi lè tán, kẹ́ tán sínú Ọlọ́run Ọba. Alfana'u fi rabb ọ wà nínú àwọn terminologies àwọn onísúfí. So mo sọ wípé alfana'u fi rabb yìí, in tó mu wá òun náà ni ká sọ wípé à ń ṣe lọ́wọ́ Ọba láì wá àlìjánnà àti láì páyà náà. Òun ló bí alfana'u fi rabb, òun ló sì bí alhulul, òun ló sì bí wahdatul wujud. Inshallah lálẹ́ yìí á bẹ̀rẹ̀ nǹkan tán pé ní alhulul. So lẹ́nu wọn bá tí àsìkò tálùbọ̀ kù sí yìí, a máa tẹ̀síwájú lórí ẹ̀ lọ́la inshallah. Nígbà tó jẹ́ sí pé ìmọ̀ wà àlìjánnà àbí ìmọ̀ bẹ̀rù iná kìí ṣe hadaf, kò kí ń ṣe àfojúsùn lọ́dọ̀ àwọn onísúfí, kò ní báyìí nísìnyí. Kódà àwọn onísúfí gbà yí pé gbogbo ẹnikẹ́ni tí bá ti ń sin Ọlọ́run Ọba tó lóun fi ń wà àlìjánnà àbí irú ẹni báyìí ń kọ́ olóhùn fi ń bẹ̀rù náà ni, wọ́n gbà pé nínú àwọn ayyamatu nasi ni, àwọn wọ̀ndọ̀rùkù èèyàn, Tí ò tí ì tán sínú Ọlọ́run Ọba ni. Àwọn àdàmà, àwọn dèdèrìn èèyàn tí ọ̀dọ́ Ọlọ́run Ọba mọ̀, tí ọmọ bọ́lọ́run Ọba ṣe tó, àwọn ní ó sọ pé àwọn ń sin Ọlọ́run Ọba, àwọn tó wá ń wá nǹkan kan níbi sin Ọlọ́run Ọba, nǹkan ṣe pọ́ Ọlọ́run Ọba gẹ́gẹ́ làwọn ń wá, àwọn wá ń wá àlìjánnà. Bọ́ ọba mọ Ọlọ́run Ọba ni ò ní máa sin Ọlọ́run Ọba kọ́ Ọlọ́run wá àlìjánnà. Ta ni kí náà ń pè lálìjánnà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run? Ẹ pé àwọn táwọn pé ẹ́ Allah, kí náà ń pè lálìjánnà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run? Ẹ̀yin tẹ́ ẹ̀jọ́ Ọlọ́run Ọba mọ̀ yìí, ẹ wá ń sin Ọlọ́run Ọba, ẹ̀yin lẹ́yìn ń ṣe ìbádà, ọwọ́ ajẹ́ sí pé àlìjánnà ẹ̀dá Ọlọ́run lẹ́yìn wá fi ń wá, ẹ̀yin lẹ́yìn ń bẹ̀rù náà. Tani máa ń sin Ọlọ́run Ọba tó jẹ́ pé Ọlọ́run Ọba fúnra rẹ̀, ọba tó ga jùlọ, ọba dẹ́dà tó dá àlìjánnà yìí lẹ́ẹ̀mọ́ wá? Àwọn èèyàn máa pé hùn, ọ̀rọ̀ ńlá làwọn bàbá sọ, hùn, àwọn èèyàn mọ̀ wá abẹ́ mọ̀ pé báyẹn máa ń ṣe nìyẹn. So ọ̀rọ̀ yìí sì ní ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó tako ṣẹ̀ríà ni, kò yẹ báyìí nísìnyí. So àwọn gbà yí pé àwọn aláìmọ̀kẹ́ èèyàn, àwọn òmògbò èèyàn, àwọn èèyàn wọ̀ndọ̀rùkù, àwọn ni máa ń ṣe lọ́wọ́n ba tó yẹ sí pé wọ́n mọ̀ ara wọn wá àlìjánnà, àwọn wá ná. Àwọn gbà yí pé kéèyàn sin lọ́wọ́n ba kọjá pé n tó fẹ́ ni pé ó fẹ́ tán sọ lọ́wọ́n ba lọ́rùn gẹ́gẹ́ ni, láì wá àlìjánnà láì wá náà lọ́wọ́n ba, òun gẹ́gẹ́ náà pè ní pé èèyàn ní ikhlas. Naam, eléyìí báyìí lọ́ba ló fi jẹ́ sí pé àwọn onísúfí wọ́n gbé àfojúsùn kankan rẹ̀ fúnra wọn, kò yẹ báyìí nísìnyí. So tó yàtọ̀ fún pé à ń wá àlìjánnà, à ń wá ná, à ń wá àlìjánnà, àbá ń bẹ̀rù ná níbi ìbádà, òun náà ni pé àkọ́jẹ́ pé ìkọ̀ọ̀kan nù wọn ẹ sìn lọ́wọ́ ọba débi pé ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ẹ di Ọlọ́run, tàbí ká sọ pé Ọlọ́run ọba àlékẹ́lẹ́ kò sínú yín. Ẹ sìn Ọlọ́run ọba débi wípé àwọn sẹ́tọ́ Ọlọ́run bá ń ṣe, ẹ̀yin gẹ́gẹ́ fúnra yóò máa ṣe, torí pé ẹ ti tẹ́ sínú Ọlọ́run, ẹ ti ní fanáù, ẹ alfanáù fi rọ́b, ẹ ti ní, ẹ ti tẹ́ sínú Ọlọ́run ọba. Kò wá ní síyàtọ̀ láàrin yín àtọ́ Ọlọ́run ọba mọ́. Yóò wá jẹ́ sí pé ntẹ́ ẹ bá sọ, Ọlọ́run ọba ló sọ, ntọ́ Ọlọ́run ọba bá sọ, ẹ̀yin náà lẹ sọ. Kò ní báyìí nísìnyí. So àhádàfù tí àwọn gbé kalẹ̀ wípé èèyàn lè rí níbi pé èèyàn ń ṣe Ọlọ́run ọba nìyẹn, pé ọkọjá pé èèyàn wá jẹ́ náà tọ́ àbí èèyàn wá náà fúnra ara ó dọ́ Ọlọ́run gan fún rẹ̀. Kò ní báyìí nísìnyí. Tó jẹ́ sí wípé èèyàn ò ní mọ̀ kọ̀kọ̀ látara báyìí, èèyàn ò ní mọ̀ ìkọ̀kọ̀. Ẹ rí i pé inú àwọn téèyàn máa tá a fi máa mọ wòlíì nílẹ̀ yìí àti àwọn ìlú tó bá jẹ́ pé àwọn onísúfí ni wọ́n ta Ìsìláàmù kan bẹ́ẹ̀, kí la máa fi mọ wòlíì? Àwọn tán bá lè mọ̀mọ́ kọ̀kọ̀, àbí ẹ̀kọ́ ni pé ẹni Ọlọ́run ni, kódà wọ́n ti sọ pé báyìí, àwọn bàbá wa ti sọ pé báyìí ni nǹkan ó rí, ó sì rí bẹ́ẹ̀. Àpẹẹrẹ tá a máa fi mẹni Ọlọ́run, àbí ẹ̀kọ́ ni? Kó máa sọ̀rọ̀ tó pamọ́, kó máa sọ ntọ́ pamọ́, kó lóun mọ̀ kọ̀kọ̀, yóò jẹ́ ẹni tí ó mọ̀ kọ̀kọ̀. Ẹgẹ́ bọ́lá ọba àdékẹ́ láti ṣe mọ́, yóò sì máa darí àlámọ̀rí àwọn èèyàn, yóò máa darí àlámọ̀rí gbogbo nǹkan. Ẹgẹ́ bọ́lá ọba àdékẹ́ láti ṣe ń darí ẹ̀ fúnra ara rẹ̀, yóò lè máa jí ẹ̀dá, yóò sì lè máa pààyàn. Kò tí yẹ báyìí sìn. Nínú kàrọ́mọ̀ ìkan nínú àwọn wòlíì Ọlọ́run ọba tẹ́ máa ń sọ ńlẹ̀ yìí, kódà wọ́n sọ sínú késẹ́ẹ̀tì, kódà àwọn olórin kan tó fi kọrin, ọmọ kan tí máa ń kọrin lọ́wọ́ kọ́ fi bàndìrì bẹ̀rẹ̀ kó tó di pọ́n fún lẹ́gbàá bí kò máa lu bàndìrì má gbé kọ́ gbàṣẹ yẹn, tó ti ń bẹ̀rẹ̀ sí lu bẹ̀m̀bẹ́ nísìnyẹn. Ẹ ti mọ wọn tí ń gbé ní táǹkẹ̀ tó pò tẹ́lì. Nígbà tí ń sọ̀rọ̀ ìkànnú àwọn wòlíì ńlẹ̀ yìí, ẹ wòlíì tó jí máìtó, ẹ ti rántí wòlíì tó jí máìtó pé máìtó dìde, pé àsìkò Ọlọ́run tí bá mi sọ pé ó kú ní sẹ́yìn, máìtó dìde, ẹ́ kò sókọ̀ rẹ̀ mbẹ́, kò sókọ̀ rẹ̀ náà. Ṣé ẹ mọ̀ wípé kéèyàn tó lè sọ pé kò sókọ̀ rẹ̀ nínú àwọn omi kó ti ní ó ti mọ̀ màkọ̀kọ̀ nìyẹn, àbẹ́ ẹ̀kọ́ ni? Torí ní tí owó ayé ọ̀mà ní sọ yẹn, ìmọ̀ kọ̀kọ̀ nìyẹn. Bákan náà ó tún wá jí òkú dìde, àbẹ́ ẹ̀kọ́ ni? Ṣẹ̀pọ̀ kódà ó kà wípé nígbà tí olórin yẹn ń kà á nípa ó ní nínú kàrọ́mà wọn ni yìí jí òkú dìde, àbẹ́ ẹ̀kọ́ ni? Àti tẹ̀sírífùl mọ́ yíyí omi padà sí somi dípò, àbẹ́ ẹ̀kọ́ ni? So wọ́n sì lè pààyàn tó bá sọ fún yẹn pé ó kú, kódà táwọn ẹni Ọlọ́run, àwọn wèrè táwọn ń pè lẹ́ni Ọlọ́run, tó bá dájọ́ 7 fún yẹn pé ọjọ́ 7 lè yóò lò lórí ilẹ̀, àbí ẹ̀kọ́ ni? Wàhálà kódà wọn mọ̀ pé ìwọ náà wà lọ ń tọ́ àwọn àfà wọn ni ò ní díjọ́ 7. Kí ẹ máa sọ fún yẹn pé kò ní díjọ́ 7, ẹ dákun, ṣé ẹni Ọlọ́run bá ka máa fi kú dẹ́rù bàyàn?
Láì ṣe Boko Haram kí ẹ sọ pé èèyàn ní ìjọ 7. So Ọlọ́run bó ṣàánú wa. So àwọn eléyìí báyìí kọ́nà ọba kí ó là wá kó ń bi ìgbàtànjẹ táwọn yẹn ti gbàtànjẹ láwọn tó yẹ pé wọ́n ń pè lẹ́ni Ọlọ́run tó yẹ pé òpìdán ni wọ́n. Kò yí báyìí nísìnyí, òpìdán gbà òun náà ni wọ́n. Alhamdulillah pé lẹ́nujọ́ mẹ́ta yìí Ọlọ́run ní ká sì wọn máa tú dáadáa. Kò yí báyìí nísìnyí, pẹ̀lú à ń fi pààtì èèyàn sógùn, à ń fi pààtì èèyàn àfi ń sógùn. Òǹkàlùkù ẹ dákun, ẹ ṣọ́ra dáadáa, ẹ mójútó àwọn ọmọ yín o, ẹ mójútó àwọn ọmọ yín wàláhì. Ṣe ẹ gbọ́, àwọn èèyàn tó bá gbọ́rọ̀ yìí àárọ̀ yìí, ẹ gbọ́ pé wọ́n tún gbé àwọn ọmọ méjì kan ní pàkátà lónìí. Lánàá ni wọ́n gbé bẹ̀ tí ìròyìn òní ni mò ń sọ, àwọn ọmọ méjì kan ọmọ ọdún 6, ìkan ọmọ ọdún 4 tí wọ́n jí wọn gbé ní pàkátà. Ẹ gbọ́ àbẹ́ gbọ́ àwọn tó gbọ́rọ̀ yìí. Ẹ dákun, ẹ máa mójútó àwọn ọmọ yín dáadáa o. Ẹ máa mójútó gbogbo à ń gérí à ń gẹ́sẹ̀ yìí. Ẹ so àwọn wọ̀nyẹn ní ọmọ wa lo mọ́tò ńláńlá ní wọ́n máa pè wọ́n síbi òde tó máa yá gbádá àwọn ohun làfà. Wọ́n ní wọ́n dá wọn ní súnà yẹn lóhùn. Ìwọ wèrè tó ń pọmọ lọ́mọ tó ń fọmọ sòun tó ń jó ọmọ lọ́mọ láàyè, ìwọ lè yẹn gidi tó ń gérí òkú tó ń gé gbogbo ẹ̀. Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn, mo ní wàláhì, mo ní mo fọ́nà àbúra tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ẹ dákun ẹ dá wa dáa, ẹ ní káwa ṣáájú ẹ̀yin ọlọ́pàá ẹ máa tẹ̀lé wa. Àwọn táwọn wí àwọn oníjàlábí yẹn ní ká máa gbéwèé wọn jáde, ìwé náà kàlí wọn wàláhì tẹ́ ẹ̀ bá ní bá àwọn náà kàlí tẹ́yìn ó fún èèyàn jó ń bẹ̀. Ẹ rò pé wọ́n ní ṣe ni òkè tó bá dàbí irọ́, ẹ ní ká máa kó àwọn ìwé náà kàlí wọn jáde, ìwé àṣírí tó máa ń pè wọn, tẹ́ ẹ̀ bá ní bá àwọn náà kàlí tẹ́yìn ó fún èèyàn jó ń bẹ̀. Ẹ ní ká máa wàláhì ẹ ṣọ́ra, ẹja ṣọ́ra fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí ò tó àwa lọ́jọ́ erí, àbáwọn tá a jọ jẹ́ ìrọ̀, àbáwọn tó jù wá lọ díẹ̀ nínú àwọn ọ̀dọ́ lónìí lẹ́ẹ̀máa rí wọn, wọn ní iṣẹ́ wọn ní sábà, wọ́n sì ń lo mọ́tò gidi. Wàláì wọ́n ń lo mọ́tò gidi, wọ́n ń lo aṣọ ńláńlá. Àwọn bàbá jọ̀hún, àwọn bàbá wa jọ̀hún ò rí báyìí. Wàláì àwọn bàbá wa jọ̀hún, àwọn ńlá wà ní jọ̀hún zúdù la mọ̀ wọ́n mọ̀. Àwọn ńlá wà ní ìsìn láwà ní kéré mọ́tò ń tóbi ni, láwà ní rù sí mọ́tò ńláńlá. Wàláì wọ́n lè jó didi fámìlì kan. Ẹ̀yin náà sáré tọ́lọ́jẹ́, ẹ̀sá gbọ́ tọ́lọ́jẹ́. Àwọn ọmọ tá a mọ̀ ní, àwọn ọmọ kéèké ní, àwọn ọmọ tá à ń wúyè ò tí kọjá 25 years. Ṣé báyìí nísìnyí? Sẹ̀ǹpá àwọn tó yẹ àwọn tiẹ̀ tó jìnnà sírò àwa kétékété, ọ̀rọ̀ tiẹ̀ igi mú tiẹ̀ tó jìnnà ságbárí. So kí láyé fàyọ̀ ń bẹ̀ ni pé irú àwọn rádaràdà báyìí làwọn èèyàn máa làwọn tí àṣírí irú wọn ọba máa tú, táṣírí irú wọn ọba máa tú, irú wọn ni wọ́n máa bọ́ sóde pẹ̀lú àwọn mọ́tò ńláńlá, pẹ̀lú mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ tó máa ń yá gbádá tó ní ẹ má dá wọn ní súnà lóhùn. Kò yẹ báyìí nísìnyí. So àbá tẹ bá ti fura, tẹ bá ti rí ládùúgbò yín tí ò ṣiṣẹ́ tí ò sàbọ̀ tí sì ń gun mọ́tò, ẹ fura sí o. Ẹ má jẹ́ káwọn ọmọ yín máa rìn. Wàláì ẹ má jẹ́ káwọn ọmọ yín máa rìn lẹ́gbẹ̀rú àwọn ilé bẹ́ẹ̀. Ẹ ṣọ́ra, ẹ sì má jẹ́ ká máa rìn lálẹ́. Àwàláì ẹbí ládùúgbò yín náà ni àti ráfà ti ń tọ́bu láwọn èèyàn lọ́wọ́ ẹbù tí ẹ máa ń tán pè lẹ́bu. Ọlọ́run yóò dáa fún yín. So wàláì nǹkan ti ó ti dojúrú láwùjọ wa yìí. Láwọn sáwọn tá ń pè láàfáànù sáàfáà nìyẹn. So wọ́n mọ̀ wá ranjú wọn, wọ́n mọ̀ wá wó kèdí omi gbóná, wọ́n mọ̀ wá wí tó bá wù wọ́n lẹ́nu, wọ́n mọ̀ wá pàfọ́ọ̀mù àwọn mírẹ́kù. Àwọn èèyàn ẹ̀ńtàmù èèyàn máa ń pè lẹ́ni Ọlọ́run. Kódà bẹ́ẹ̀ yẹn bá kéwú láwùjọ tiwa yìí, bí ọba tí ì máa lo kéwú rẹ̀ síbi àwọn ọ̀nà báyẹn, wọ́n gbà pé kéwú rẹ̀ sí ìlàlùbáríkà ni.
Àpótí owó látòkè.
Ẹ́ tọ̀ bí ọba tí ì máa lo kéwú rẹ̀ sírò àwọn ọ̀nà yìí, wọ́n gbà pé kéwú rẹ̀ sí ìlàlùbáríkà.
Àpótí owó látòkè.
Sọ Ọlọ́run bá ó ṣàánú wa, Ọlọ́run bá lè kẹ́ bá fa àwùjọ yìí mọ́. Kò sí nǹkan tó fà á tá a fi ń sọ ju pé ara ń ta wá pé kìí ṣe irú àwùjọ yìí ló yẹ kó rí bí nǹkan ṣe ń rí yìí. Kò bá ń sìn. Èmi gbọ́ ẹnìkan lọ́nà bí tó yẹ pé wàláhì lọ́nà bí báyìí ni ọmọ kéwú, kódà ó kọ ẹnìkan tá a máa ń pè láàfà gbà ńlẹ̀ yìí, àfà gbà ńlẹ̀ yìí níbi ń jókòó ọ̀nà báyìí ní gbé yín máa ń fi ọmọ tuntun tẹ́lẹ̀ àgbo. Kí ẹ máa fi ọmọ tuntun tẹ́lẹ̀ àgbo. Ọlọ́run bó ṣàánú wa wàláhì wàláhì. Bẹ́ẹ̀ bá túlé àwọn tẹ́ ń pè láàfáà dáadáa, tẹ́ bá tú dáadáa ilé kọlu àwọn Bẹ́ẹ̀ ṣe ń borí èèyàn lẹ́mọ̀ bá apá, lẹ́mọ̀ bẹ́sẹ̀, lẹ́mọ̀ bá ìka, lẹ́mọ̀ bá. Wàláì, ó jẹ́ nǹkan tó banú jẹ́ púpọ̀. Wàláì, alọ́jọ́ kan tí mo lọ sóṣogbo níjó ní mẹ́rin tí ìkànnì àwọn ọmọ Ìlọrin tó wà lóṣogbo tó lọ pààyàn tí bàbá lóṣogbo, Ọlọ́run bó ṣàánú wa, bàbá lóṣogbo tó lọ pààyàn tí ẹ sáà ti gbọ́ tó pa student yẹn, ọmọ uni Ọ̀ṣun. Wàláì, ìjọ yẹn báyìí, ọjọ́ kejì ìjọ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni mo dóṣogbo ńjọ yẹn, mo kàn lọ sóṣogbo ni. Mo wá wà nù mọ́tò làwọn nọ́mbà dáná nù mọ́tò, wàláì ẹni lóṣogbo lánàá, kódà bẹ́ẹ̀ yẹn báyìí ọba ìwé láwà ní kọjá àbó dé fìlà, wọ́n wá tẹnu mọ́. Wàláì, èmi sì dé fìlà iwájú mọ́tò mo sì wà, ọ̀dà bí kí n yọ fìlà sọnù. Wàláì, mo fọlọ́ àbúrà torí pé wọ́n sá tẹnu mọ́ ni, ó wá dàbí gbà pé mi náà ń bá wí aṣọ ọ̀rọ̀ mọ́ mi lọ́rùn ni, torí mi dé fìlà bẹ́ẹ̀ yẹn báyìí pé gbogbo àbá àtàbá gbáwó lánàá nínà ni bọ́ báyìí dé fìlà bó wé láwà ní báyìí ọ̀daràn. Ṣé báyìí nìsín ẹ dákun irú embarrassment. Ibi tí mo tún ti wá bọ́lẹ̀ ní bus stop tó ti wá bọ́lẹ̀ lókè fíà, wàláì mo tún bọ́lẹ̀ báyìí, yín tí wọ́n tún jẹ lẹ́nu náà ọwọ́ dàbí ìgbà wípé táwọn onímọ́tò àtàwọn tó wà ní mọ́tò ti ń sọ bọ̀ náà tó lọ sọ fáwọn tó. Wàláì ẹsẹ̀ mi sì ń kọ́lẹ̀ ìrí bí rìn. Kí n tó wá sọ fún pàtì lọ ni mo ti wá, ẹ̀ mọ̀ pé yóò kú òníwòye àná. Wọ́n da ń tọ́sẹ̀lẹ̀ lánàá ń kalẹ̀ fún yàgẹ̀, wọ́n fẹ́ nata yéèyàn bàjẹ́. Ọlọ́run bó ṣàánú wa. Tó tá a bá ń gbìyànjú, tá a bá ń pariwo, àwa gan ń pariwo nítorí pé kí ni? Nítorí ara tiwa náà, torí pé ìbà ló kọjá yìí ó tó gẹ́. Ẹ́ ìbà wa àfáà ló kọjá yìí, wàláhì ó tó gẹ́. Kọ́nà bá lè kíra kó dáhùn kó ṣàánú wa kí ó sì ṣàánú àwọn tí wọ́n ń wà bú iná. Náà níparí lónìí, inshallah padà máa tẹ̀síwájú lọ́la. Òun ni wípé àkágbà yìí pé a fẹ́ tán sínú Ọlọ́run ọba, òun ni hadaf tó wọ́n gbé kalẹ̀ débi wípé èèyàn máa ṣiṣẹ́ Ọlọ́run, èèyàn jẹni tí ó máa máa tó in tó pamọ́, èèyàn ó sì máa ṣe tasarruf fil kawn, èèyàn jẹni tó yẹ pé òun náà máa darí àwọn ẹ̀dá tó náà bá dá, yóò máa darí gbogbo nǹkan. Kò yẹ báyìí nísìnyí, yóò máa yẹ èèyàn, yóò sì máa pààyàn. Kò yẹ báyìí nísìnyí, yóò máa ṣàgbéga fáwọn èèyàn kan, yóò sì máa rẹ àwọn èèyàn kan lẹ̀. Kò yẹ báyìí nísìnyí, tẹ̀pá àwọn tó jẹ́ wòlíì tiwa láwùjọ wa máa fi yan halẹ̀ máa yàn pé ṣé owó sọ̀rọ̀ fẹ́ jẹgun kan yẹn ran ibi tó gun mọ́tò dé sọ̀rọ̀ fẹ́ rinṣẹ̀ débẹ̀. Àwọn èèyàn náà ní ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn séwù, ó wulẹ̀ bá tiẹ̀ jẹ́ ni. Séwù máa ń ba tèèyàn jẹ́. Èmi ò gbọ́ rí pé àáfàá máa ń ba tèèyàn jẹ́, àáfàá máa ń tún ayé èèyàn ṣe ni, kì í ba tèèyàn jẹ́. Ọ̀fẹ́ yàgbẹ́, ọ̀yà ìgbẹ́, wàláì. Ẹ́ kí wọ́n sọ fún kí màmú máa sọ wípé ẹ tájù tí wọ́n ló ń kírun yẹn, bọ́ ọba yìí kí a sì kí tiẹ̀ náà. Aláì àti mọ́mù tí ń sọ fún èèyàn tó wà lórí ìrúkù pé wo ìwọ tó ń kírun lọ́wọ́ yẹn, bọ́ ọba yìí sírí òkè ọbọ̀ sáré kìyàmà, bó sì sírí òkè ọ yàgbẹ́. Ẹlẹ́kùn, èwo ni kó múnu méjèèjì? Tó bá sírí òkè lórí ìrúkù yóò bọ̀ sáré kìyàmà, bí ọba wá sírí òkè yóò yàgbẹ́. Ìmáàmù ẹ dákun, ìmáàmù ẹ gbogbo àwọn nǹkan báyìí, wàláì wàláì mo fọlọ́ bàbúrà, kìí ṣe àwàdà, kìí ṣe eré, wàláì. Ìmáàmù kan bẹ tó yẹ pé bí ó bá béèyàn báyìí kú, wọ́n lọ fi tó ń bẹ kú gbé wá láti inú ilé ni, òun lọ gbọ́dọ̀ kírun sáwọn yẹn lára. Béèyàn mẹ́yìn báyìí kírun sáwọn yẹn lára, ntí ẹni yẹn ntí ó fi halẹ̀ mọ́ ni pé kọ́ máa pìpì àpáwọn òkìtì ẹ̀ náà. Wàláì òun lọ gbọ́dọ̀ kírun sókù lára. Kò yìí sí nǹkan kan tí fi ń du pé kóun máa kírun torí ìjọ kẹjọ ni o. Tẹ̀gbọ́n bá fi ìjọba tó bá kírun sókù lára, òun ni ó ṣe àfa ìjọ kẹjọ. Bí ìgbà páwa náà ní kú mọ́, wọ́n wá bẹ̀rù èèyàn bẹ́ẹ̀. Àwọn tí ń bì ọ́ ló fún ọ láyọ̀yọ̀. Wàláì àwọn tí kò ọ̀rẹ́ ni títà òhìdùn ń bẹ lára rẹ̀ ni kò ní bẹ̀ ọ́, because wọ́n lè tó ń sọ yẹn ọ̀kan ń tara rẹ̀ ni, nítagbára rẹ̀ ọ̀ká iṣẹ́ Ọlọ́wọ́n ọba òun ló ń pàpè má rẹ̀ yẹn. So kọ́nà ọba kó ṣàánú wa. So àkọ́nà ọba lè kẹ́rẹ́ kí ó má sọ wá nù. Ló fi jẹ́ pé lọ́dọ̀ àwọn oníṣúfí, ìtẹ̀yìn ọ̀kọ̀ọ̀kan ní òun ni pé alwusulu ila maqami nubuwa awwalan, ẹ kọ́kọ́ dé ipò àwọn ànábì Ọlọ́run ọba náà. Lẹ́yìn náà summa taraqi hatta yasila alfardu minhum fi za'mihim ila maqami al-uluhiyyati war-rububiyya. Lẹ́yìn náà yóò máa wá gòkè sí, yóò máa wá gbèrú sí, yóò máa dàgbàsókè sí Débi wípé èèyàn lè dé ipò olùhíyà àti ipò rùbùbíyà, ipò Ọlọ́run Ọba, yóò padà kọjá ipò àwọn ànábì Ọlọ́run Ọba. Kò ní báyìí nísìn, inshallah tó bá di lọ́la màá wá mú ẹ̀rí wá lórí pé ẹ̀rí mo sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ bí báyìí, kì í ṣe pé wọ́n kàn hun àdápa irọ́ kan méèyàn kan, pé wọ́n kàn sọ pé ẹ wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni wọ́n rí bẹ́ẹ̀, wọ́n ṣe kíní kan. Pẹ̀lú gbọ́lọ́wọ́n ba àwọn àgbàfà àwọn àti inú tíra àwọn tó lákọọ́lẹ̀ nínú àwọn tíra tó pé inú àwọn mọ̀rọ́jì wọn ni, tó pé ibẹ̀ náà máa ń sẹ́rí padà sí láti mú ìmọ̀ ẹ̀sìn àti láti mú ìdájọ́ ẹ̀sìn inú àwọn yẹn láti lọ mẹ́rin wá pé ẹ gbọ́ nínú ipò tí à ń sọ pé àwọn tó bá sin lọ́wọ́ bá dé, tán bá báyìí tàṣọ́wùfù wọn dé ipò yìí, wọ́n gbà yí pé àwọn ó dé ipò tó yẹ pé àwọn ó dé ipò Ọlọ́run gan fúnra rẹ̀, àwọn kọjá ipò àwọn ànábì Ọlọ́run. Òun ló fi jẹ́ sí wípé ẹ máa rí nínú wọn àwọn tí ó sọ fún yín wípé àwọn nǹkan tí Ọlọ́run ọba àlekẹ́ ọlọ́ọ̀fà ànábì Ọlọ́run lè fáwọn. Kò yé báyìí nísìnyí. Àwọn ẹ̀ tí wọ́n máa sọ fún yín pé tí ẹ bá ṣe pé à ń tijú Ọlọ́run ni, sọ̀láàtì fàtí àmọ́ àṣẹgbẹ́ Ọlọ́run ni. Ẹ gbọ́ rí ẹ́ à bàbá ń bẹ̀ wọ́n lọ́sọ̀ọ́, bàbá ń bẹ̀ yẹn, bàbá ibi tí mo náwó sí, bàbá mẹ́rin lọ́sọ̀ bí ẹ bá ṣe pa, bí ẹ bá ṣe àbátọ́sọ àdìjẹ́ náà máa di, tí ẹ bá ṣe pa ń bẹ, tí ẹ bá ṣe pa ń tijú Ọlọ́run ni, sọ̀láàtì fàtí àmọ́ àṣẹgbẹ́ Ọlọ́run ni. Ọlọ́run bó ṣàánú wa. Kí ẹ ní sọ̀látùl fàtí ìṣẹ́gbẹ́ Ọlọ́run, wàláhì ó sì máa ti ń wí o, ọmọ nǹkan ti ń wí o. Pẹ̀lú báyìí nísìnyí, ẹ̀rọ kùn sẹ́yìn ṣé ẹ̀yìn lẹ́ máa sọ̀rọ̀ ànábì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Bẹ́ẹ̀ ni bàbá ní kò máa ti ń wí. Ṣe rí ní tí bàbá fi sọ pé kò máa ti wí ni pé àgbọ́yé ṣẹ̀ríà ni bàbá fi sọ pé gbogbo ẹni tó bá sì gbàgbọ́yé ṣẹ̀ríà tó sọ àgbàgbé kò máa ti ń wí. Àbẹ́ẹ̀kọ́ ni? Wàláhì kò sì máa ti ń wí tòótọ́. Ṣùgbọ́n ìmọ̀ tóun fi ń sọ̀rọ̀ kìí ṣe ìmọ̀ ṣẹ̀ríà, ìmọ̀ àkíkọ̀ ní fi ń sọ̀rọ̀, ìmọ̀ bátìní ní fi ń sọ̀rọ̀. Àwọn tó bá sì ń gbọ́ àgbọ́yé, tó bá sì gbàgbọ́ yé bátìní àti ìmọ̀ àkíkọ̀, wọ́n mọ̀ pé n ti ń wíhun ó ní ìpìlẹ̀ nínú tasawuf, kò kàn hé ẹjọ́ ní sáwọn ẹ̀sìn kéde another direction yẹn. Bàbá kò gbogbo bàtìrí pátá ìmọ̀ èṣù níjẹ́ bẹ́ẹ̀ pátápátá. Ẹ tí ò nà sàn, Ọlọ́run bá lè kẹlọ́ sànù wa. So àwùjọ wa yìí ó ti dé, ó ti di ojú kejì, wàláhì ó ti dojú kejì. Abẹ́lẹ́ wọn bá lè kẹlẹ́ kó dáhùn, kọ́nà bá kó bá wa dá padà, kọ́nà bá lè kẹlẹ́ kó ṣàtúnṣe àwa tá à ń sọ̀rọ̀ fúnra wa àtàwọn tí à ń sọ ọ̀rọ̀ nípa wọn yìí náà. So yìí báyìí ní sìn, kọ́nà bá lè kẹlẹ́ kó dáhùn kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba lọ́ba tí ó ní ìkápá ẹ̀mí ẹ̀dá, ẹ̀mí ẹ̀dá sì ní ọkàn ẹ̀dá ó wà láàrin ìka méjì Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba àlékẹ́lá máa yí bó ṣe wù ú. Abẹ́lẹ́wọ̀n ọba àlékẹ́lá kó má ṣàlàyé fi ẹ̀mí wa rinlẹ̀ sórí tọ́ ìtẹ̀lé tọ́lọ́run ọba àti sunna nabi sallallahu alaihi wasallam. Abẹ́lẹ́wọ̀n ọba àwọn táwọn wí náà ẹ́ kọ́lọ́run ọba àlékẹ́lá kó má ṣàlàyé bá wa yí ẹ̀mí wọn padà lọ síbi ìtẹ̀lé tírà Ọlọ́run ọba àti ìlànà nabi sallallahu alaihi wasallam, torí pé ibẹ̀ òun ni àṣejèrè wà, ibẹ̀ ni ọlá wà, ibẹ̀ ni àṣeyọrí wà, ibẹ̀ ni ìyọ́nú Ọlọ́run ọba, ibi tí ó parí sí nìyẹn. Ọ̀nà kan tá a sì di tiri náà nìyẹn. Abẹ́lẹ́wọ̀n ọba àlekẹ́lá kọ́lọ́run ọba kí ọba wa ṣe bẹ́ẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Abẹ́lẹ́wọ̀n ọba àwọn tí àwọn ti lọ bá Ọlọ́run ọba nínú àwọn bàbá bàbá tí wọ́n gbìyànjú níwọ̀n bá bí Ọlọ́run ọba àlekẹ́lá sí ní oyè wọn mọ́. Abẹ́lẹ́wọ̀n ọba àlekẹ́lá kọ́lọ́run ọba kó gbàbọ̀ wọn, kọ́lọ́run ọba àlekẹ́lá kó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ wọn. Torí pé àwọn bàbá bàbá tó ti kọjá lọ, gbogbo àǹjó pàtì òkú yìí wàláhì kò sí lọ́dọ̀ wọn, gbogbo wa náà sì mà. Àwọn àgbàlagbà tó ti kọjá lọ, àwọn ẹni ìṣáájú, àwọn ẹni àkọ́kọ́, kò yí báyìí nísìnyí, gbogbo à ń jó pàtì òkú yìí kò sí lọ́dọ̀ wọn rárá. Àwọn ọmọ ìsìn tí ń dé lẹ́yìn wọn yìí, àwọn náà ni ẹ̀rí pé àwọn bàbá àjọ ń gan wàláhì gbogbo alọ́tò bẹ̀m̀bẹ̀ à ń kọ́lé ńláńlá yìí ò sí fáwọn. Àwọn ò wá gbogbo orú nǹkan báwọn bẹ́ẹ̀ táwọn ọmọ ìsìn mọ́tò ńláńlá, àwọn mọ́tò tó ń wọ́n burúkú burúkú, àwọn mọ́tò tí àfà tí pangolo yọ báyìí tẹ́ ká wọ́n lérí, irú àwọn mọ́tò báwọn wọn fẹ́. Àwọn ilé àwòsífìlà, àwọn ilé ńláńlá, àwọn ilé mà nǹkan fẹ́ nìyẹn pé báyìí sìn. So àwọn àgbàlagbà jọ̀hún, àwọn gbogbo irú àwọn nǹkan báyìí Àwọn ò ṣe. So gbogbo bí tí Ọlọ́run bá ti ní kí wọ́n kọsẹ̀, abẹ́lẹ́ ọba àlekẹ́lá kọ́lọ́n kó ṣàforíjì fún wọn. La ilaha illallah. Kọ́lọ́n bá kó gbà wọ́n lẹ́rú, kọ́lọ́n bá àlekẹ́lá kó gbà wọ́n lábọ̀, kọ́lọ́n bá kó gbà bọ̀ wọn. La ilaha illallah. Àwa tí a ṣẹ́kù náà, kọ́lọ́n bá àlekẹ́lá kí ráhùn kọ́mọ́sálá ìmú wájú lórí Islam, kọ́lọ́n bá àlekẹ́lá kọ́mọ́sálá ìfi ẹsẹ̀ wa rinlẹ̀ lórí sunna nabi sallallahu alaihi wasallam. La ilaha illallah. Aqulu ma.